Report ẹ̀ lásán. Mo ṣe parí program tán láàárọ̀ ọjọ́ yẹn báyìí tí mo dẹ̀ lọ ṣe, mo lọ report ẹ̀ ní ọ́fíìsì DSS. Èyí ń kú ọmọ ẹ̀ tán báyìí, ń jáde báyìí, mo ti bá fóònù nọ́mbà rẹ̀ tí bíi mẹ́jọ, different people bíi mẹ́jọ ni mo bá lérí fóònù mi pé nọ́mbà rẹ̀ ní ẹ mú dáadáa. Ẹlòmíín fi èpè tẹ̀lé pé a kì í sọmọ dáadáa, kì í ṣe kíní kan. Nítorí ẹ máa sọ eléyìí kẹ́lẹ́ kálíbà rẹ̀ kọ̀ọ̀kan ni. Torúkọ word of threat sí mi, ó ní, "If dem born you well, do video on that day. I'm the one that will attack you." Tó ṣe kọ́ nù tó wá sábẹ́ comment jò ní tó wá attack mi. Ẹni tó bá wo program yẹn, ó ṣe threatening lábẹ́ comment. Lẹ́yìn ìgbà náà, ó tún wá ní àyà, ó tún lọ inbox mi, ó kọ message of threatening sí mi. So message tó kọ yẹn, wọ́n á ti lọ report ẹ̀ lọ́dọ̀ DSS. Wọ́n sì ládàá gan DSS ń track rẹ̀ tí wọ́n ti mọ ibi tó wà through Facebook rẹ̀. Ọlọ́run tó wá ní àwọn èèyàn tí wọ́n mọ̀ tó tí wọ́n mọ̀ pé bí ṣe máa ṣe nu, wọ́n wá send nọ́mbà rẹ̀ gangan, fóònù nọ́mbà tí ń lò, wọ́n wá send. Ó tọ́nà mẹ́jọ tí mo ti gé ní nọ́mbà rẹ̀. Lẹ́yìn pé mo wá gé ní nọ́mbà rẹ̀, nọ́mbà ò tí ì wá dé kódà àti ìpè nọ́mbà wọn tó fi surrender ara rẹ̀, tó fi surrender ara rẹ̀. Àmọ́ báwo lọ̀rọ̀ náà ṣe wá lọ, níbo ló wà, òun náà la fẹ́ ká gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́, torí tí tó bá gbọ́ àlọ́, ó gbọ́dọ̀ gbọ́ àbọ̀. Mi ì rí comment ẹ̀yin yẹn o. Ẹ dákun, ẹ já mọ̀ ṣé àbí àwọn èèyàn gbọ́, àbí mic òṣìṣẹ́ ni? Ẹ jẹ́ rí comment yín, ẹ jẹ́ rí comment yín. Ẹ bá mi sálámà, ẹ bá mi sálámà, ẹ dákun. Ẹ lè bá mi share program náà dáadáa. Ẹ bá mi share rẹ̀. Jẹ́ wọlé rí second Facebook náà. Ẹ bá mi sálámà, ẹ bá mi share rẹ̀ dáadáa. Ẹ rí wípé ní ìjọ́ òní tí mo jáde, tí mo ṣe program nígbà tá a darí kóòtù dé, mo sọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí a fi ṣe program yẹn. Ìgbà tá a wà ní kóòtù, mo sọ fún wa wípé bàbá Bariga sọ fún mi. Ok, àwọn èèyàn comment, network eléyìí ní ò tí gbé wa. So mo ní bàbá Bariga sọ fún mi nígbà tá a kúrò ní ilé ẹjọ́, nígbà tá a fẹ́ kú, pé Abbas Sàkámọ̀, ẹ lọ update àwọn olólùfẹ́ wa tí wọ́n ń tẹ̀lé wa nípa tó ṣẹlẹ̀ ní kóòtù, àmọ́ ẹ má attack àáfàá tá a gbé wá sí kóòtù, ẹ sì má attack àwọn olólùfẹ́ wọn, torí wípé ìjà yìí kìí ṣe pé ìjà ni à ń jà láàrin ara wa. Ìdí mẹ́ta ni òfin ní jẹ́ kọ́rọ̀ náà dìjà. Bàbá Bariga ní alákọ̀ọ́kọ́, mùsùlùmí ni ẹni tá a gbé lọ kóòtù. Ẹlẹ́ẹ̀kejì, àáfàá ni. Ẹlẹ́ẹ̀kẹta, ó wá jẹ́ ọmọ Ìlọrin tájọ jẹ́ kan náà, tájọ jẹ́ mùsùlùmí kan náà. Ìjà àáfàá rẹ̀ wá ní wáàsí rẹ̀, ó bèèzẹ̀ lérí qala Allahu qala Rasul. Ẹnu bí táwa fẹ́ correct lára àwọn èèyàn, àní kí ní súnà ó má ṣe súnà, àní kó ní súfì ó má ṣe súfì, àní kó ní jálàbí ó má ṣe jálàbí rẹ̀, àmọ́ wéèwò ló fẹ́ fi ṣe tọ́wọ́ fi bójú rere Ọlọ́run ọba pàdé, èyí tó bá wà nù. Nítorí náà, ẹ má attack ẹni yìí. Mo wá wá sórí program, mo wá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹni tó kọ́kọ́ chat, tó kọ́kọ́ attack mi lórí lábẹ́ comment, Abdullahi kíní kan lórúkọ ẹ̀, ó attack mi. Ní tó kọ́kọ́ bí mi ni wípé Sàkámọ̀ ẹ̀ ṣe live ní kóòtù ni. Mo sì reply rẹ̀, mo ní this is bó ni mo tẹ̀ reply rẹ̀ jọ yẹn, mo ní yes, it's because Muslim to Muslim case, it's because of the Muslim case, Muslim to Muslim case ni mo dá lóúnjẹ náà pé ọ case ọ̀rọ̀ mùsùlùmí sí mùsùlùmí ni, tó ọ̀rọ̀ ọmọ ìyá kan náà ní case tí ó yẹ ká fà láàrin ara wa. Ó sì reply mi padà wípé nítorí pé case òfin fọ̀ wa ló jẹ́ kí n lè sọ nínú kóòtù pé màá ṣe live, mo ṣe máa ń ṣe pé tọ̀ kóòtù làwà yìí ò, nǹkan báyìí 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 ní lọ. Mo wá wò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, Ọlọ́run ò gbẹ lómi ní làákàyè, Ọlọ́run ò gbẹ lómi ní làákàyè. Àkọ́kọ́ náà ni pé tó bá jẹ́ pé tí ò bá fẹ́ fọ̀ wa, ẹni tó gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ yìí jẹ̀bi. Agbẹ́jọ́ lọ ilé ẹjọ́ kì í jẹ̀bi nínú kí ẹni tó gbé lọ bọ́ àbí kẹ́ni òun lẹ́wọ̀n, so òun sì máa lọlé. Agbẹjọ́ lọ ilé ẹjọ́ jẹ̀bi. So tẹ́ni ń bá ní làákàyè tó gbọ́n ni, ó yẹ kó mọ̀ wípé òfin ibì kankan ni wá lára, àti wípé nínú agenda tiwa ni wípé ó rà ẹni tí èsè mùsùlùmí, tá a bá gbé ọ lọ ilé ẹjọ́ bóyá fún defamation of character àbí bullying, tá a gbé ọ lọ ilé ẹjọ́, kìí ṣe pé kò lẹ̀wọ̀n yẹn gangan ni tó bá wà rárá, àbí kí wọ́n wá pa ọkọ́ ló bá wa. Kò sí ní tá a fẹ́ ṣe mẹ́, kò bú owó s'account wa, kò fowó sápò wa, kò fi kórúkọ wa, kò sì dín nǹkan kan kúnú ayé wa, but a fẹ́ correct kìíní kan nínú ayé rẹ̀ tí ò dáa. Ẹ bá wo àwọn tá ti jọ nírú case bẹ́ẹ̀, ẹni tó délé ẹjọ́ nínú wọn, ẹ rí i pé life rẹ̀ kódà bí ò tí ì balance tán, ó padà sí gbogbo alárípa, ayé rẹ̀ wà corrected. Tó ti yé ẹni tí ò tí ì dé kóòtù gan, ó adjust, ìgbésí ayé rẹ̀ adjust, tó já sí wípé gbogbo agan nísìnyí à ń bá dúpẹ́ fọlọ́ ní pé ẹ̀ bó ṣe kẹ́ni yóò lo ayé nílò ayé yìí. So ẹ̀wọ̀n yẹn kọ́ ni n tó bá wa pé kéèyàn ó lọ. Tí ẹ kódà ẹni tí ó bá tètè mẹ̀tọ́ rẹ̀ lẹ́tọ̀ọ́, kódà kò ní lọ kóòtù jù, kò ní appear sí kóòtù jù kan, kódà ẹni ẹlòmíì lè máa appear rárá sí kóòtù tọ́rọ̀ fi yanjú ẹni tó bá mẹ̀tọ́ rẹ̀ lẹ́tọ̀ọ́. So nídìí eléyìí, bí ọ̀rọ̀ ti ń bọ̀ wá, ẹ̀dá kan jẹ́ ń gbé call náà. Salaam alaikum. Hello, tani? Mo wà lórí live program, mo wà lórí live program. So ìyún kìí ṣe tó bá àwa nù. Kí ni mo wá fẹ́ lò ní wípé bí ẹni yìí ti wá comment níjọ́ náà tó ní ẹ case òfin fọ yín ni mi ò jẹ́ sọ kankan lórí ẹ̀, tó ń ti bẹ́ẹ̀ náà mi ò kà á sí anything. But ẹ bá lọ wo abẹ́ comment yẹn, ẹ lọ wo abẹ́ comment yẹn, Àwọn jẹ̀mọ́ àfa àtàgbé lọ kóòtù, wọn lọ rọra wọn sí bẹ́ẹ̀. Èyí tí ń ṣépè ń ṣépè, èyí tí ń bú ebú ń bú ebú. Wọn ní ẹ̀ẹ́n à èmi ní kí n bá yín dé ọ̀rọ̀ yín mọ́, kí n bá yín ṣe ní bòńkẹ́lẹ́ ní tẹ́lẹ̀. Tó bá ti wá rí báwọn ní wàá jáde yanyan fún yín. Ṣé ẹ fẹ́ gbọ́n tí ń lọ ń kóòtù ni? A jẹ́ pé ìró ìbànújẹ́ wù yín gbọ́nù ń ṣe wá fún yín ni mo fi wá jáde tó yẹ. Mo wá fún wọn ní ìró ìbànújẹ́ náà pé bàṣírà wà nàṣírà náà ní Alukur'ani náà sì lànàbí yóò fún àwọn mùmínì ní ìró ìdùnnú, yóò ti fún àwọn kèfèrí ní ìró ìbànújẹ́. Tó a jẹ́ pé ẹ ti fi ayé sípò kèfèrí, ẹ fẹ́ gbọ́ ìró ìbànújẹ́ nù ni mo wá jáde, ni mo wá fi fáyà wọn díẹ̀ kínkínní tó ti yé bá mo fún wọn ní kínkínní nínú kí là ń pè ìró ìbànújẹ́ yìí. Wá ká wọn lá tọ̀. Nǹkan wá jọ mí lójú ni wípé mo wá ti àárò pé èébú ti bẹ̀ wọn kó ju ti níjọ́ tí mo sọ tó dá pa yín lọ ni. Mo wá rí i pé àṣẹ ẹ̀ ti ẹ̀ le. Belief ọ̀pọ̀lọpọ̀ wọn ni wípé táwọn bá ń bí táwọn bá ń bú mi àbí àwọn bá ń bú àwọn táwọn ń sọ̀rọ̀ lórí mi, ó mọ̀jẹ̀ ń lo gbogbo wa, jẹ́ ń lo opinion tèmi, pé bóyá táwọn bá ń bú mi lábẹ́ comment, egun mi rọ̀, egun mi èrò o. Lábẹ́ comment kí ẹ mọ̀ bú mi, egun mi èrò yóò mọ̀ lé sí i ní. Ó yẹ kẹ́ ti mọ̀ mí gan. Ẹ bá ṣe ń bú ebu sí i níṣẹ́ mọ̀ fáyà ẹni tẹ́lẹ̀ ń bíjà sí i. Ìsìn ní dárúkọ rẹ̀, gbogbo ayé ló sì understand ẹni tí mo bá wí. So ẹ sì ní nǹkan kan ṣe lágbára Ọlọ́run, torí wípé ní àníyàn ni mo fi ń ṣiṣẹ́, àníyàn dáadáa mo fi ń ṣe tí mo ṣe. So ni mo fi wá fáyà rẹ̀ díẹ̀. Kódà kíní kan bẹ tí mo post tí ò yẹ kí n post nípa ẹni òun, mistake tí tó ṣe. Ẹni náà sì jẹ́ nìkan tó jẹ́ pé tó bá jẹ́ ẹ̀kan ló ṣe mistake báwọn, yóò lẹ́nu ọmọ kéwú, yóò lọ́lọ́dọ̀ ni ìwọ tó ń pe aráàfin báyìí, ìwọ tó ń pe àdìsí báyìí, ní tí ò wí nù. So mo wá fún mo jẹ́ kó mọ ẹni tí bá ń fi iná jó yàn, tí bá ń fi iná jó yàn, tí ń succeed, ẹ̀yẹ kan sáàsà náà ẹ̀fẹ̀ rí ìsànà kan lọ́wọ́, kó lè mọ feeling, kó rí kínkínní nínú ìnira tó ń kó báwọn èèyàn ni mo fi léyìn ṣe. Walillahi alhamd. Mo wá rí i pé lábẹ́ eléyìn gan, àwọn tó bú ebu pọ̀, àìwá bú ebu púpọ̀ yóò wá mímí náà dẹ́wọ́ fún yín. Àmọ́ kí ló fa program tòní? Ìfẹ́ pẹ́ lẹ́rí program yàsó lè kéwò ni mo wà. Wàláì, mo jáde kó nínú kíláàsì wá ṣe program yìí ni. Àmọ́ mo sì wá fẹ́ kẹ́ bá mi share rẹ̀ torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ jólólùfẹ́ tiwa, ẹ bá wa share rẹ̀, ẹ fi show love, ẹ tẹ love like, kẹ́ ẹ lè share rẹ̀. Ẹ má bá mi tẹ love and like, kẹ́ ẹ sì bá mi share program yìí dáadáa. Ẹ má jẹ́ kí comment náà dúró nígbà kankan. Ẹ má bá mi tẹ love like, ẹ sì bá mi share program. Kí ló wá fa ìjáde tèní? Òun náà ni ọkùnrin tí program tí mo ṣe last ní inú tí mo ṣe nínú mọ́tò mi, tí mo ṣe ní ṣéjẹ ẹ̀rín kọ̀yìn àbíjẹta. Ọkùnrin kan ó já, ó wá sábẹ́ comment. Wọ́n pọ̀ ò tí wọ́n gbé ebú o. Mo ti block kan lára wọn. Mo kàn block ẹ̀ nítorí pé ìgbà tí mo padà lọ́lẹ̀ wo abẹ́ profile ẹ̀, mo rí pé ẹnìkan ni tó jẹ́ pé tẹ́ ẹ bá fìyà jẹ, kò lè lára yà, kò lè lára yà. So bí ìgbà tí wọ́n fẹ́ dákún sọ̀rọ̀ ayé rẹ̀ ní mo kàn ókè ẹni mi padà wá rú sí, jẹ́ kí n block eléyìí. Mo wá fa àwọn yòókù lẹ̀. Èyí tọ́lọ́ bá kádàrà pé yóò jìyà nù wọn, yóò kàn tí ó yọ lẹ́sẹ̀ lẹ̀. Ìkan bẹ nísìnyí báyìí ní ó wà ní Ogun State. Òun náà ti kọ word of threatening sí mi. Wọ́n ti discover rẹ̀ ní Ogun State ló wà. Àmọ́ eléyìí tí mo gbé wálé ní wà àwòdì òkè tífì, ẹ ṣeun gan, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Eléyìí tí mo gbé wá lónìí, òun náà ni arákùnrin kan tó lọ lè message mi níjọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ń ṣe live lọ́wọ́, ó wá jáde sí mi ní, ó wá wá sábẹ́ comment, ó sì wá kọ fún mi wípé nǹkan tó kọjọ́ náà ni. Ó ní, "If dem born you well, do video on that day. I'm the one that attack you." Tó ti yé. Meanwhile, ọkùnrin yìí ó kọ́kọ́ attack wa níjọ́ tá a lọ kóòtù. Ó ti attack wa, táwa kan wo ní minor pé ìgbà tí èpè wàhálà làwa fà ní kóòtù wéèwé ló fi attack wa. Ṣé ẹ mọ̀ pé àwa tá a bá máa ń ṣe program lérí gbogbo àwọn táwa mẹ́jọ, èèyàn kan ní wá táwọn èèyàn sábà rí wa lérí ilẹ̀ dáadáa, tó jẹ́ pé àwọn tó kàn mọ̀ wá náà ni máa ń rí wa. Èmi wà ń bẹ̀, bàbá wa Amiru Majlisu Shabab wọ́n ń bẹ̀ ń bẹ̀, àfàwà Yasin ṣé o Yasin wọ́n ń bẹ̀ ń bẹ̀ tọ̀, ààrẹ fún gbogbo Ìlọrin káfàtà, bàbá wa Alhaji Murtado Adio Bariga wọ́n ń bẹ̀ ń bẹ̀. Àwa mẹ́rin yẹn la dúró níjọ́ tá gbé, níjọ́ tá lọ fún case ọkùnrin tá lọ yìí. Àwa wà nínú ní court, táwa kan dúró tá à ń sọ̀rọ̀. Afá yẹn, mo rò pé rírí tó rí wa, ìfẹ́ gbé, ó kí wa, a sì kíra wa, sálámà àbára wa lọ́wọ́. Ó wà ní kámẹ́rà rẹ̀ báyìí pé òun fẹ́ ṣe, ó fẹ́ ya selfie gẹ́gẹ́, ó fẹ́ bá wa, ó fẹ́ bá ní ṣé autograph lẹ́ ń pè ní. So àwa yìí sì kanra, tá a bá ti rí pé múra rẹ̀, ìlú rẹ̀ ó jọ tọmọlúwàbí, àbọ̀ ya fọ́tò. Ọkùnrin yẹn bá ya fọ́tò, ìyá fọ́tò tó ya fọ́tò báyìí, ọkùnrin kankan wà attack ní lára àwọn ọmọ àfáà tá gbé lọ kóòtù tó jẹ́ àfáà tìlọrin yìí. Ó kàn sáré wá attack wọn ẹni kí ló tó lè máa ṣe fídíò kí ni kankan kí ni kankan. Àwọn àgbà gba kámẹ́rà lọ́wọ́ ẹnu pé àbó ṣe fídíò nígbà tá a rí pé fọ́tò wa tó yà náà ní bẹ́ẹ̀. Èmi ni mo wá wọ àárín wọn lọ tí mo lọ explain fún wọn pé ẹni sùúrù, ẹni yóò yà yín fọ́tò, àwa ló fẹ́ yà, kì í ṣe pé yín. Ó kàn ná kámẹ́rà báyìí ni, kì í ṣe pé ó fẹ́ yà yín. Torí wípé àrùn ìjọba fún bàbá Bariga, wọ́n jọ Alhaji Murtada Àdìo bàbá Bariga, mọ́jẹ́ wọn máa padà sí ibú. Bàbá Bariga ti sọ fẹ́mi ká tó kúrò ní ilé lọ sí kóòtù pé Abbas Akamẹjọ, ẹ dákun, ẹ má ya fọ́tò ọkùnrin yẹn, ẹ lè má ṣe fídíò rẹ̀, torí pé mọ́ní àjò rẹ̀, ó ní òun ò fẹ́ fọ́tò, òun sì ya, ó lóun ya fọ́tò, òun sì ṣe fídíò, pé kí n má ṣe.
Kí má ṣe bẹ́ẹ̀. Mi ti gbọ́. Ah, ṣe rí Bàbá Bariga, Allahu Akbar, àwọn èèyàn lè understand máa yẹn, wọ́n lè understand máa yẹn. Bàbá Bariga yẹn ronú kó n fẹ́ fìyà jẹ, but ní máa ronú wípé mo fẹ́ correct ẹni yìí. Tó bá wá mú wá lóní fẹ́lẹ́fẹ́lẹ́ fún ọ fún correction, tó bá wá gbá, yóò wá bọ̀ wá lóní líle. Ní tó kàn ní aim tó kàn níbẹ̀ náà ni pé kí ayé rẹ̀ sá ti dà, kó sì máa affect ayé ẹlòmíì. Aim rẹ̀ nu ní Bàbá Bariga. So kí ni mo fẹ́ lò ní pé wọ́n ti sọ fún láti pé mọ́ní àjọ àwọn ènìyàn kì í ya fọ́tò, wọ́n yìí sì ṣe fídíò, ẹ mọ̀ wùlẹ̀ ya fọ́tò, ẹ̀sìn mọ́ ṣe fídíò rẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, kò sí tó jọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ ti wá attack wa tó wá ya tí wọ́n tó ní wọ́n ya fọ́tò òun, wọ́n wá gba, àwa gba fọ́tò fídíò kámẹ́rà rẹ̀, àwa wò, àwa rí pé kò ya wọn. Èmi mo wá wọ àárín wọn lọ tó yẹ, èmi mo wá wọ àárín wọn lọ, mo wá sọ fún wọn pé ẹni yóò ya fọ́tò yín. Níta wá kóòtù fún, mo tún wá ṣàlàyé fún níta wá kóòtù fún, kì í ṣe pé ti ìjà mùsùlùmí sí mùsùlùmí àjà o. Wàláhí, tí àáfàá yín bá ṣe normal, wàláhí, ọ̀rọ̀ yóò yanjú. Ẹni tó bá lè jẹ́rìí nínú àwọn tí mo lọ bá ń jọ náà, àwọn tó sọ̀rọ̀ àdìmí nínú àwọn jàmọ́ wọn, wọ́n lé 50. Kódà ìkan lára wọn, nígbà tí mo sọ pé mùsùlùmí sí mùsùlùmí ni wọ́n sọ pé ẹ mọ àwọn ẹ̀rí òbí wa pé ṣé mùsùlùmí lẹ́yìn yìí? Amin. Abdullahi Abdullatif Abdulaziz Abu Abdullahi àdá, kò sí wàhálà, àdúrà lọ sí èyí tí irú comment yìí dà sọ pé Al-Qur'ani gan, ó mọ̀ pé ànábì ti wà lójú ọ̀nà, ó sì tún fún ànábì ní àyà ihdina siratal mustaqim. So àdúrà eléyìí dà, kọ́lọ̀ jẹ́ máa lékún sí nínú súnà tó ti àmọ́ tẹ́yìn ń pè súnà nǹkan ní súnà o tó ti jàgídíjàgan lẹ́ ń ṣe. Súnà ò ní ká máa attack àwọn èèyàn, wàláì. Tó ti ẹja máa bá ọ̀rọ̀ wa lọ. So èmi ni mo ṣàlàyé fáwọn pípọ̀ lọ́jọ́ náà wípé kì í ṣe ẹ kò ṣe fídíò yín o, kódà kò ya fọ́tò yín. Àṣé òun gangan ló attack wa jọ tó múra kankankan tó torí pé àwa fẹ́ wàhálà. Mo bá a sọ̀rọ̀ pẹ̀lú làákàyè àti ìrọ̀rùn. Àmì alájò olóore àbí ọlọ́rẹ̀. So ẹ wá wo nígbà tọ́lọ́run wá yọ ọ́ níbẹ̀ tó attack èèyàn nínú kóòtù. Ah, ṣèkùnà jíni, ah, ẹ má bínú ẹ̀yin èèyàn tẹ́ni mọ̀ nǹkan comment ń kàkiri eléyìí o. Ṣèkùnà jíni ni o, ọ̀rẹ́ mi ni ọ̀kan gbọ́ gbòógì lára rọ́bì tó tẹ̀lé àbá fèrè hábì rọ̀ṣù. Ọlọ́run bá wa san yín lẹ́sàn-án rí. Ẹ má fọkàn bá mi lọ, àbá wa ṣèkùnà jíni. So ó wá mo wá tù, mo wá rọ̀ ní kóòtù pé kò ya fọ́tò yín, kò sì ṣe fídíò yín. Ẹ dákun, ṣerú ẹni o ṣé ẹ kó wá abẹ́ comment? Ó yẹ kó òun gán lè máa lọ jẹ́rìí ní pé ọmọlúwàbí ni Àbá Sàkámà yìí. Kódà bá àbá sí ní fírí kọ̀ọ̀kan náà, ó yẹ kó lè mọ̀ pé ìwà ń bẹ lára mi, jàmọ́ kan láàjọ belong sí tó ti yé. Abu Abdullahi, ẹ̀yin lẹ́gbàrá kúrò níbi tẹ́ wà. Mo láwọn àbúrò tó wà lọ́dọ̀ ẹni tẹ́ ń sọ yìí tẹ́lẹ̀, wọ́n ti padà, wọ́n ti wà ní súnà tó correct nísìn. Wàláì, mo ní àwọn àbúrò tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n padà rí pé àgbákò lélẹ̀. So ẹja fi eléyìí lẹ́nà, ẹ má distract mi mọ́ kí wọ́n bá block yín tó ti yé. So ẹni yìí táwa ń sọ wípé ó attack wa nínú kóòtù yìí, nígbà tí mo wá ń ṣe program nílé, ó wà náà àwọn tó ń bú mi lábẹ́ comment. Sáárì mo fẹ́ kẹ́kọ̀ọ́ lọ understand kan tó bá bú mi or waste data, or waste data. Kúkú mọ̀ wulẹ̀ wo program mi, èyí dùn ràn, èyí dùn ràn, ebú èsì dùn mí. Wàláì, tí má ti láníyàn pé tọ́lọ́ ni mo fẹ́ fi kíní ṣe, bú mi, ọ bú mi jù bẹ́ẹ̀ lọ, wàláì kò ní dùn mí. Iye àtúnwọ̀n fi ọ̀pá ní lérí program mi tí program sì máa dùn lọ, táyì mi máa entertain àwọn fans mi. So yóò máa dùn lọ ni. So nídìí eléyìí, mo rọ ẹ̀yin tẹ́ máa ń bú wa, ẹ má waste data yín, ẹ kúkú máa wò torí yóò máa dùn yín bí bá ń ṣe program. So kí yóò máa jẹ́ yín báwọn. Ẹni táwa wá ń sọ yìí tí mo ní ó ti surrender ara rẹ̀, àtàná ló ti surrender ara rẹ̀ o. Kódà kò gba DSS ní 2 hours tí wọ́n fi get ibi tó wà. Torúkọ word of threat sí mi, ó ní, "If dem born you well, do video on that day, I'm the one that will attack you." Ó ti kọ́nu. Bàbá wa afáwa ríbi dé sí, akramakumullah, afáwa gbogbo ayé, ọlọ́mọba ń san yín lẹ́san dáadáa, àlùbáríkà ọlá nàbì. Àbáwa ríbi dé sí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ lọ. Ibẹ̀ náà ní lọ yìí sà, ibẹ̀ náà ní lọ yìí. Bàbá Mudiru Manhal nù, Ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa fún yín. Kí ni mo fẹ́ lò ó ní wípé mo wá ń ṣe program lọ́wọ́, ọkùnrin yìí wọ́n ń pè ní Abu Abdulrahman Pako, ló bá ní bá ń bú ebu lábẹ́ comment. Abdulhakeem Hakeem Malik ń bú ebu lábẹ́ comment. Abdulhakeem kan náà ń bẹ, òun náà ń bú ebu lábẹ́ comment. Ṣé àwọn pé mo ti lé mi ò dùn ràn, mo sì fi jọ àfáà àríbidé sí ni, àfáà àríbidé sí nígbà táwa ní táwa jámíà, ó lóra kò sí ẹni tó lè bú àfáà àríbidé sí, kò ní dùn wọn. So mo rẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ lára wọn gan, wàláhì tàláì. Gbogbo àwọn strategy tẹ́lẹ̀ tí mo lò yìí pé kí ebu mọ́ dùn yàn, kí ẹ mọ́ kàkan kún, àfáà àríbidé sí ló ṣe mí lákin rẹ̀. So nídìí eléyìí, kété pé torí tí mo rí wọn, wàláhì tàláì, bó ṣe rí nù. So arákùnrin ń gbé ebu lábẹ́ comment, ń ṣe pé ilé mi, àwọn tí mo ka orúkọ wọn yìí àtàwọn mìíràn tí ìrántí orúkọ wọn. Ìkan náà ń bẹ, òun náà ti wá abẹ́ comment mi, ó ti lo threatening word fún mi lọ́nà message tó send. Ogun State ni wọ́n ti wá sí báyìí. Òun tiẹ̀ ní tó já gbẹ̀bẹ̀ lẹ́yìn nísìnyí, ẹ gbọ́ nísìnyí, ní tó jẹ́ kí n gba ẹ̀bẹ̀ rẹ̀, ẹ gbọ́ nísìnyí wípé in option ni àfi kí n gbà, ó yẹ kó jìyà gan ni. So Ah, no dín ní kí n má rí comment. Bó ní ṣe rí tí yín náà tí ì bá kà, bó ní ṣe rí pẹ̀kọ́ message. Ó dáa, torí data, ẹ jẹ́ kí n short. Ilé kéwòn ni mo wà. So ọkùnrin yìí, ó wá lo word of threatening fún mi láì nínú message. Ó DM mi, ó bú mi lábẹ́ comment. Ok, bí mo ṣe wá post kí ni rẹ̀ pé ẹni tó bá mọ ọkùnrin yìí ò, ẹjọ́ mò ń wá o. Àwọn èèyàn ti kà á, asáwọn èèyàn mọ̀. La ilaha illa. Ó dáa kéèyàn ní ìwà tó dáa láàrin àwọn èèyàn. Wallahi summa billahi azim, pé mo kàn lọ report ẹ̀ lásán. Mo ṣe parí program tán láàárọ̀ ọjọ́ ìmọ̀ tí mo dẹ̀ lọ ṣe, mo lọ report ẹ̀ ní ọ́fíìsì DSS. Èyí ń kú ọmọ ẹ̀ tán báyìí, ń jáde báyìí, mo ti bá fóònù nọ́mbà rẹ̀ téèyàn bíi mẹ́jọ, different people bíi mẹ́jọ ni mo bá lérí fóònù mi pé nọ́mbà rẹ̀ ní ẹ mú dáadáa. Ẹlòmíín fi èpè tẹ̀lé pé kì í sọmọ dáadáa, kì í ṣe kíní kan. Nítorí ẹ máa sọ eléyìí kẹ́lẹ́ kálíbà rẹ̀ kọ̀ọ̀kan nínú ẹ̀, kẹ́lómi lè kẹ́kọ̀ọ́ wípé kó comment sábẹ́ program èèyàn, ó gbọ́dọ̀ mọ́rún tó sọ ẹ́, ó gbọ́dọ̀ mọ́rún tó sọ lábẹ́ comment. Lukman ó Àkànbí, ẹ káàbọ̀. Ó gbọ́dọ̀ mọ́rún kí ló kọ tọ́kílẹ̀tì pé wàá ń sọ̀rọ̀ lérí program, òun dárúkọ èèyàn. Ó gbọ́dọ̀ mọ́ kí ló sọ pé èèyàn ẹni tó fẹ́ sọ̀rọ̀ rẹ̀, ṣé òfin gbà ọ́ láyè láti dárúkọ rẹ̀? Rárá. Tó o nídìí gbogbo orú nǹkan bá ẹ̀kọ́ ayé táwa fẹ́ ká kọ́ nù ní tí program ti wà yìí tó wà fún nù. Ẹ fún yín ní education, láti fún àwọn èèyàn ní education nípa bóòlù yẹn ṣe ń gbélé ayé, báwo ni sọ̀rọ̀sọ̀rọ̀ ṣe máa ń sọ̀rọ̀ ní public. Mo máa ń múná sùn kan wá fún yín, màá ní ṣé Sayyidina Ali kò wí ni tó ní albalahu muakal bilmantik. Gbogbo àdánwò ayé rí ahọ́n, ó parí sí ahọ́n. Ẹni Ọlọ́run bá là ń bẹ́ẹ̀ nìkan ló kù. Àbá kan náà sì wá tún kọ́ lónìí, ó ní anótíkù zainu wàsùkú tùsàlámẹ́tún fàíza nàtọ́kìtà fàlátàkùn mi kì í fárọ́. Ó ní èyí gbọ́dọ̀ ya asọ̀rọ̀ sọ bótú ní tí péjì wà yìí tó wà fún ẹ̀rí pé gbogbo àwọn tá à ń dí pẹ̀lú ọ̀rọ̀ sísọ, ọ̀rọ̀ sísọ là ń correct wọn lérí. So arákùnrin yìí, mo ṣe wá post ẹ̀ báyìí tí mo lọ ọ́fíìsì DSS lọ report ẹ̀, immediately mo ti rí nọ́mbà rẹ̀ bí mẹ́jọ lérí fóònù mi náà, send pé nọ́mbà rẹ̀ ní ẹ mọ̀ wùlẹ̀ dààmú, ẹ mú. Mo ti rí lábẹ́ comment mi táwọn Lukman o Àkànbí wọ́n ti sọ pé ṣé ẹ fẹ́ mú ni, ẹ mọ̀ worry, àtàwọn míì náà kódà ní àdúgbò wọn. So èèyàn gbọ́dọ̀ wà very very careful, èèyàn gbọ́dọ̀ wà very very careful láti mọ kí ni ó sọ lẹ́nu, kí ni ó fọwọ́ rẹ̀ kọ, kí ni ó wí, ìrìn wo lèyàn ó mọ ìrìn. Gbọ́dọ̀ máa ṣọ́ra fún torí pé ayé yìí gbẹgẹ́ púpọ̀. Pé mi ṣe jáde kó lọ ọ́fíìsì àwọn táwọn yìí, kí ni rẹ̀ ti wọ nọ́mbà rẹ̀ ti wérí fóònù mi, àwọn fóònù nọ́mbà rẹ̀. Èmi ti busy gan lọ́jọ́ yẹn débi pé ètò ẹ̀wá ka message mọ́ títí tílẹ̀ fi sú pé mo ti gbéṣẹ́ fáwọn tí wọ́n tó iṣẹ́ tọ́ sí. Wọ́n sì ti detect area àbí tó wà, wọ́n ti mọ ibo lórin sí, wọ́n ti wá surroundings ibẹ̀, wọn ò rí. Wọ́n ti béèrè lọ́wọ́ àwọn ibi tí wọ́n wà, wọn ò get ẹ̀, wọn kò sí níjòkó. Àwọn tí wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn tí wọ́n mọ̀ rí, wọn ò lè mọ̀ àwọn wo gan ní béèrè rẹ̀, torí pé wọ́n rí bí rẹ̀ náà, ìmúra arú rẹ̀ náà ni wọ́n mú. So nígbà tí ó fi di alẹ́, ó dàbí mo rò bí kò lè sùn lé mọ́. Ní ìdájí níjọ́ kejì báyìí, ní ìdájí kùtùkùtù níjọ́ kejì báyìí, mo kàn rí call Mudiru Darul Birri. Ọlọmọsàjà rí bàbá náà pẹ́, olólùfẹ́ wa ni wọ́n tí wọ́n ń wo program mi dáadáa ní Mudiru Darul Birri yẹn. Asọ́mọ ilé wọn ni, wàláì, asọ́mọ ilé wọn ni. Adégbìtẹ̀ Oríyọmí, Ọlọ́run mú wọn náà, Ọlọ́run jẹ́ wọn náà kó sí mi lọ́wọ́, ọ kó sí mi ní ọwọ́, ọ kẹ́kọ̀ọ́. So Mudiru Darul Birri ti pè mí ní mo kí àsùbá àtàn tí mo wà ní mọ́sálásí tí mo ń ṣe àkárù sọ̀bá ní kí ni wọ́n wọlé, ní call wọn wọlé. Mo bá gbé àwọn ní báyìí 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 báyìí, ọmọ tó ṣe báyìí, wàláyé, kò gbádùn ara rẹ̀ mọ́ o, kò gbádùn ara rẹ̀ mọ́ o, ó ti ṣe, ó ti jájọ lọ́wọ́ o. Mo rò pé ó ti fura mọ̀ wípé àwọn kan sọ fún pé àwọn kan béèrè rẹ̀. Ṣé ẹ̀sùn pé ẹni tó jẹ gbì ní máa kú gbì, ẹni jẹ fùfú lára ń fu tó ti gbé ẹ ti gẹ́tì báwọn tó kò lè kò gbádùn ara rẹ̀ mọ́. Mo sáwọn gba call lóríṣiríṣi nínú àwọn àbúrò rẹ̀ tó jẹ́ pé alùsúnà náà làwọn náà, tí wọ́n jẹ́ ẹni re tí súnà wọn dúró re. Ẹ má jẹ́ kí n tàn yín, mo fi Ọlọ́run ọba Allah mo fi búra, Ọlọ́run ọba téèyàn pè jẹ́rìí rọ́ mọ́tẹ̀jẹ́ ń dákọ̀ ẹnìkankan. Mo fẹ́ yin àfáà súnà òun ni, mo fẹ́ yin ni pé súnà ní í ṣe, àmọ́ wọ́n rò pé ń wojú rẹ̀ ni, èmi sì wojú rẹ̀ yàn fọlọ́n. Àbúrò mi mọ ẹni tí mo ń sọ yìí, àbúrò mi Ismail jẹ́jẹ́, ó mọ ẹni tí mo ń sọ yìí. Tí n bá rí fídíò rẹ̀ tó gbádùn dáadáa, tó jọ mọ́ táwọn náà takò pé kẹ́yìn yẹn mọ̀ sí mọ́ láburú, màá wá lò sí status mi, màá gbé sí status mi. So àbúrò mi mọ ẹni tí ń sọ yìí. Tí n bá dákọ̀ rẹ̀ ní public, yóò jọ kárí mi tó ti yé bá wọn. So irú àwọn tí wọ́n jẹ́rú bẹ́ẹ̀ nínú àwọn ilé wọn náà wà tí wọ́n ń ṣe súnà, àwọn náà pè mí. Adégbìtẹ̀ Oríyọmí, ọlọ́mọdé padà kó bọ́mọ yìí torí kò ìbọn bẹ̀ tán, ìbọn bẹ̀ tán o. Comment náà ló fi dáná, comment náà lẹ́ẹ̀sì fi kó bá, comment lẹ́ẹ̀fi kó bá.